Africa and turned
Ẹ̀ ń comment kí lórúkọ ẹ̀ lórí kíni wa tẹ́ ń bú wa because we are saying that we don't need you watching us all over the world. This is Face TV. Because we are saying that we don't need Yoruba nation now. So some of you now come on now.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ amùkúmẹ́kọ brọ́dà wa yìí, ṣùgbọ́n tó Olódùmarè máa bá wa kó sí inú, tá yọ ọpọlọ Fúlàní tó wà lọ́pọlọ tiẹ̀, tó Olódùmarè máa bá wa yọ dànù. Mo kàn fẹ́ ká kọ́gbọ́n nínú nonsense fídíò ẹ̀, ká yọ sense jáde ni. Ó ti yẹ nínú nonsense fídíò tí arákùnrin yìí ṣe, a fẹ́ yọ sense jáde ńbẹ̀, torí nínú fídíò yìí náà l'Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀. Ó ti yé yín, so làwọn Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀. So ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ dáadáa, torí ẹ máa gbọ́ nǹkan míì lẹ́nu arákùnrin tára ẹ̀ pé ó fẹ́ máa bí yín nú, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ bá ti rí ńbẹ̀, ẹ máa fi sábẹ́ comment section. So tó bá tásìkò, máa fẹ́ kẹ́ ẹ pè wọlé lórí fídíò tẹ́ fẹ́ wò yìí, ẹ pè wọlé, ìyẹn tó bá necessary, tẹ́ bá wò pé à jẹ́ ẹ pè wọlé, ó ti yé, á wù mí kẹ́ ẹ pè wọlé kẹ́ ẹ sọ sí. So ẹ farabalẹ̀.
Our comment side and start abusing us is fine. But let me tell you one thing. The Afenifere group, they went to meet Asiwaju Bola Ahmed Tinubu. And we are going to play that video. We are going to show that is what you are seeing.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
They are meeting. We are going to show it. You see, let me tell you one thing. We don't need Yoruba nation now. And I will keep saying it. Màá jẹ́ máa tẹnu mọ́. We don't need it now. And to me, let us come together. We are asking for restructuring. Let's look how that restructuring is going to work. Then if the restructuring did not work, then we can now come that, okay, let everybody separate. But for us to now say that, oh, without restructuring, we want to go for Yoruba nation or we want to do Biafra. No, we don't need it. No matter how Sunday Igboho and Professor Banji Akintoye clamoring for Yoruba nation, we are not going to accept it. Continue abusing us. We are just saying the facts. I'm not saying you people are not right. The country is not fine. No dispute about it. I'm not saying that the country is fine. But there is no way, don't let me deceive you, we cannot accept Yoruba nation now. Let us be sincere to ourselves. Since 1999, Asiwaju Bola Ahmed Tinubu is not a president. Obasanjo became the president. After Obasanjo, then Yar'Adua. From Yar'Adua, Jonathan. From Jonathan, then Buhari. Then after Buhari, Asiwaju Bola Ahmed Tinubu. The only person that I think I can say tó gbìyànjú díẹ̀ nínú nǹkan tó wà nílẹ̀ tó jẹ́ kí country move forward is Olusegun Obasanjo and Yar'Adua. And Yar'Adua did not even, we all know what happened to him. May his soul rest in peace. Because that man is a great leader, which is Yar'Adua, is a great leader. But that is how his destiny is. Now, since then, we don't really have someone that is competent enough to handle this country.
Great leader torí pé kò pẹ́ pẹ́ lórí oyè tí o corrupt ẹ̀ báyìí pé òun náà pẹ́ ni kò sí nǹkan kan.
The only person that I think that is prepared to become the president of this country, that I prepare for it and I know what to do, is Asiwaju Bola Ahmed Tinubu. Because if you are seeing the policy they are putting in place and every meeting is doing, you know that this man know the right thing to do as a leader in the country. Now, tí irú ẹni yẹn bá wá clamoring fún pé okay, let's restructure. Tí àwọn Afẹ́nifẹ́re náà jẹ́ lọ síbẹ̀ tó accept restructuring. Tí ẹ̀yin Bánjí Akíntóyè àti Sunday Igboho wá sọ wípé no, we don't want restructuring, we want Yorùbá nation. And we are saying that not we will understand your feelings, we understand your pain. Everybody is clamoring for Yoruba nation before. But now that the power is with this man, which is Asiwaju Bola Ahmed Tinubu, we all know what he did in Lagos. The best thing for us to do is to just, okay, let's give this man some years, maybe 4 years, let him finish one term and see what is going to happen.
Ẹ ti rí.
If we restructure and we now discover that this thing is not working, then fine. A lè wá sọ wípé okay o, a ṣe mọ́.
Ẹ jẹ́ ká pín. Then ẹ máa rí more support nígbà yẹn.
Àwọn mélòó ló ti máa tó dìgbà yẹn?
But now some people believe that wọn ò fi èèyàn tó yẹ kó fi síbẹ̀ ló yẹ kí country rí báyìí. Now ẹ wo most of gbàtọ́ Haúsá wà mẹ́, most of them, wọn gbogbo àwọn tó ń fi sí àwọn ministries yẹn, they are not competent enough. Ẹlòmíì tó mọ̀ nípa aviation ló máa gbé síbẹ̀ sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Níbi tó dé yẹn, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí ibi tó dé yẹn? Ẹ jẹ́ sáré play fídíò kan láti fi dá lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ sáré ibi tó dé yẹn. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní nígbà ayé Buhari, ó láwọn tí wọ́n fi síbẹ̀ pé wọn ò capable, pé wọn ò ṣèyàn gidi. Ó ti yé. Ṣùgbọ́n nígbà ayé Tinubu yìí, òun ló capable pẹ̀lú àwọn tó ń bá ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré play fídíò yìí. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo máa fẹ́ kẹ́ ẹ pè wọlé tẹ́ bá ti gbọ́ fídíò yìí tán. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ sáré tún fún ní fídíò kan. Ẹ jẹ́ fún yín ní fídíò kan pápápá. Ẹ ṣe sùúrù, mo ń bọ̀. Níbi tó sọ̀rọ̀ dé yẹn, ẹ jẹ́ sáré gbé fídíò kan wọlé. Mo ń bọ̀ o. A lè yé wa dáadáa. Ok, now.
Intending to commit suicide every day. The ones who are into criminality are increasing their energy and their power. What?
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Ẹ gbọ́ ọ̀rọ̀ arákùnrin yìí. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Ẹ ṣe sùúrù o. Ẹ bá mi gbọ́ láti bí, ẹ bá mi gbọ́ láti bí. Ó yá, ẹ bá mi gbọ́.
Tó Haúsá wà mẹ́, most of them, wọn gbogbo àwọn tó ń fi sí àwọn ministries yẹn, they are not competent enough. Ẹlòmíì tó mọ̀ nípa aviation ló máa gbé síbẹ̀.
Ok, now, ẹ brother mi, mọ̀ pé ìwọ náà máa wò mí, ìwọ náà máa wò mí. Now wá gbọ́ nǹkan tí ọmọ Tinubu ọ̀hún fún ara ẹ̀ sọ. Ẹ máa gbọ́ nǹkan tọ́mọ Tinubu fún ara ẹ̀ sọ. Ẹ gbọ́.
The ones who are into criminality are increasing their energy and their power.
Adetoun.
What do you have for them? Rather, you put people who have no pedigree, no integrity, no trust. You put them in meaningful positions in this country. So the people who went to school, our young graduates who are well read and educated, where is a place for them? The party will not allow them to have a place. That same party destroyed this company and set us back years. And now the same party, Asiwaju Bola Ahmed Tinubu, what you requested from God and God gave you on the platter of gold to build, to rebuild Nigeria, to refix Nigeria. This same you and your families in APC, your trusted allies that you built over the years, people are now in power, selling slots. If not, if I am wrong, bring out on what merit did Ali Macaulay become NS, NISTF?
Now brother mi, mo rí i pé o ti gbọ́ yẹn. Ṣó dẹ̀ rí Adétóhùn yìí tí yóò bá rí láyé ẹ̀ kò ní sọ. Ṣó mọ̀ pé ìwọ tí o ti ṣìnà bẹ́yìn already? Ṣọ pé o ti mórí ẹ̀ ṣe tóbi bí àgbọn ṣòbò yẹn? Ṣó rí pé o ti ṣìnà already? So ìwọ sì ọ̀dọ́ ni ẹ́, o dẹ̀ tún fẹ́ kó àwọn ọ̀dọ́ bíi tiẹ̀, o tún fẹ́ kó wọn ṣìnà. Ṣó ti rí pé orí ẹ̀ kọ̀ tóbi lásán ni, kò sí kankan bẹ̀? Ṣó ti rí? Now o gbọ́ nǹkan tó sọ. Onígbà ayé Buhari, oní gbogbo àwọn tó kó síjọba kò sílẹ̀ tó wà competent inú wọn. Wá gbọ́ lẹ́nu ọmọ Tinubu sí i, Adétóhùn, òun tó wá jáde sí i, ó jẹ́ kó yé wá sí pé gbogbo àwọn tí bàbá òun tó kó síjọba, gbogbo àwọn tó ti ṣe lóore, tí wọ́n ti bá àwọn tó ti pààyàn fún, àwọn tó ti jọ gbé, ṣe àwọn pé òun náà máa ń gbé, ó máa gbé kiri tó ń fi símú yẹn, ó ti yé yín. Gbogbo àwọn tó ti jọ ṣiṣẹ́ sẹ́yìn gbogbo, ó wá kó gbogbo wọn, ó bẹ̀ sí ní fún wọn, ó fún wọn ní post, ó fi compensate wọn, àwọn tó ti pààyàn fún rí, àwọn tó ti jọ ṣe oríṣiríṣi nǹkan, ó fi yẹn compensate oko gbogbo àwọn tí ò lọ́pọlọ ló kó síjọba. Ó ti yé bẹ̀. Wọ́n ń sọ́ọ̀sì òfin bọ́bọ̀ Yorùbá sọ̀rọ̀ sí i pé ká ti ṣe sùúrù nìyẹn o, pé torí pé ó gbọ́dọ̀ lu ọdún 4. Tó bá lu ọdún 4 yẹn tó la tọ́jà tó máa mọ̀ pé ẹ̀ ṣó yẹ ká pín àbí kò yẹ ká pín. Ẹ níbi tó pé olè ń jà lọ́sàn-án lóru, àwọn èèyàn ti fẹ́ kú tán, àwọn èèyàn ò róúnjẹ jẹ, àwọn ènìyàn wọn ò rí oúnjẹ jẹ. Ó dẹ̀ pé bí mo ti máa wá já yín sí nǹkan tó jẹ́ káwọn èèyàn ń ṣubú, tẹ́ ẹ kọ́ dédé gbọ́ pé ẹnìkan ṣubú ó kú. Brọ́dà mi, tó bá tí ì gbọ́, màá jẹ́ kó gbọ́ nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn wa nílé, tẹ́ ẹ bá dédé rí i, mo mọ̀. Ok, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ n play fídíò yìí tán, màá wá fún yín ní fídíò yẹn, ẹ wá gbọ́, màá wá sọ̀rọ̀ lé lórí. Now brọ́dà mi, ó ti ṣí, ó ti gbé gbági.
Ó ti ṣe kí ni o, ó ti ṣí.
Now ẹ wo most of ìgbà táwọn Haúsá wà ńbẹ̀, most of them wọn, gbogbo àwọn tó ń fi sí àwọn ministries yẹn, they are not competent enough. Ẹlòmíì tó mọ̀ nípa ministry, nípa aviation ló máa gbé síbẹ̀. See what aviation minister is doing now. Accepted that the man read law, but ó understand nǹkan tó ń ṣe. Ẹ wo oye tí wọ́n gbé London láti Èkó lọ sí London níbi 2 years ago, a years ago, 6 months ago, over 2.4 million. Now because of this, the policy they put in places and everything, that thing come down to like about 950, 800. Táwọn kan wá fẹ́ crash ẹ̀ sí 500 láti gba Air Peace so that wọn ò ní lè ra ticket wọn mọ́. It's because of competition. It's because of competition. See diesel, àwọn policy yẹn work. So Mr. Sunday Igboho, I'm not saying I'm your fans, forget it, I love you, but to be sincere, let us just leave this Yoruba nation. Let's put it one aside. Just Let's put it aside.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
We can't accept Yoruba nation for now. Let us work together. Let's work with Asiwaju Bola Ahmed Tinubu to move this country forward. It's the best way. Saying that Tinubu cannot, who tell you that? You just hear the speech when the Afenifere leaders have a meeting with him and let them know that he's going to do his possible best to make sure that he restructure this country. They want to restructure police force, the security and everything. You see, let us just give this man chance. So for you to now come on my this thing and be abusing me, shouting and everything, that is your own cup of tea.
Ó lọ ó
But a ní láti gbogbo nǹkan tẹ́ sọ náà, kò sí èyí tó bad níbẹ̀ because mo ka most of comment tó wà níbẹ̀, mo rí pé mo kẹ́kọ̀ọ́.
ó lọ. Olódo ni, olódo.
But a need láti máa bú ara wa tó bá ti dọ̀rọ̀ pé à ń gbọ́ra wa níyànjú.
Adéṣe, mo kí yín jàre. Ó lọ́pọlọ, ó lọ́pọlọ,
No, you don't need to abuse me. Drop your comment and let me advise me.
ó lọ́pọlọ.
Tell me your own opinion so that we share it. You can gain from me, I can gain from you. Not that abusing ourselves ló máa solve matter. No. Kò ní da fún ẹ, ìyá ẹ, kìnnìkan kìnnìkan. That one is something else to me.
Kò ní dáa fún ẹ. Ọmọ tí lójú àti dá ẹ mọ̀.
It's something else to me. So we are going to play this video.
Olórí burúkú Ojú ẹ ó dẹ̀ máa rí Yorùbá nation lágbára ilé tó máa fojú rí lágbára ilé.
Their meeting. It's not going to be too much because I think it's 2 minutes we are going to play out of it. It's not our content. So we are going to give it to them. We are going to show it so that you watch it and you see how the meeting goes between Asiwaju Bola Ahmed Tinubu and the Afenifere leaders in Aso Rock.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ sọ nínú. Ẹ farabalẹ̀ dáadáa o.
Making the remarks on behalf of our leader, Papa Fasoranti. The entire leadership of Afenifere is happy to be here at the center of Nigerian power, Aso Rock, Villa, to meet with our son, Asiwaju Bola Ahmed Tinubu, the first member of Afenifere to be elected President of the Federal Republic of Nigeria.
Our son.
We are delighted, Mr. President, with what you are doing for our country, and we assure you of our continuing support. We thank you for your visit to Akure in February 2024, and we believe it is right and proper and in line with Yoruba tradition that we should reciprocate your kind gesture. We appreciate this relationship, and we need to make it work in the interest of Nigeria and the larger world of Africa and Africa in the diaspora. Mr. President, you are the leader of Nigeria now and the most important political figure in Black Africa.
Farabalẹ̀ o.
We expect you, knowing your pedigree and the legacy that you represent, to lead our country with courage, knowledge, and integrity. We have no doubt that your tenure will mark a turning point in the history of Nigeria, when our great country, by God's grace under your leadership, will be repositioned for greatness.
Ẹ̀yin tẹ́ ẹ tẹ love and like, ẹ ṣé, mo dúpẹ́ o.
Mr. President, we congratulate Your Excellency on the massive reconstruction Of the Third Mainland Bridge in Lagos and the excellent work done on the Lagos-Ibadan Expressway.
Ṣeun o.
We also want Your Excellency to look into the state of all the federal highways in the Southwest, including the Ibadan to Ife, Akure to Ado Ekiti, and Osogbo to Ibadan, and Akinfosile Igbo Road. We need this dualization of Ore Ondo to Akure to Owo to Benin Road. Almost all these roads need urgent and comprehensive federal attention. Many of these roads require not just repairs, but rehabilitation. We need a special attention on the deplorable state of the Ibadan-Ife Ondo Road, which links the political capital of Yoruba land with the source. One major project that will benefit not just the Southwest, but the entire country is a rail link between Lagos and Abuja. This will be a great legacy for Your Excellency, for your consideration and implementation.
Àwọn Afẹ́nifẹ́re nìyẹn.
Security. Afenifere is in support of the campaign of state for state police. We believe this will enhance the security of life and property. We also want Your Excellency to look at the command structure of federal security agencies to ensure equity and justice in the posting and deployment of senior officers. Equity should also reflect in the recruitment of security personnel from the bottom up. It is not good for the future of our country if one section or a few sections of the country have some of the security agencies, as it were, in their pockets.
Well, it is always hard to defeat economic opportunity that might open up in this type of challenges, particularly when the country is equally challenged economically. So, the banditry, kidnapping that they've resorted into will also be defeated. I declined any ransom method, no payment of ransom whatsoever. We are taking the battle to them, and we are getting result more rapidly than ever before. The case of Kuriga and many other kidnapped children is evident in the way we rescue them from Sokoto to Katsina to Kaduna and others now more expeditiously than ever before. We are working hard on intelligent gathering and execution of our programs. Those that might thought they can threaten the sovereignty of this country will have themselves to blame. They have a price to pay. And we are not going to relent in that area.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa.
Ẹ̀yin èèyàn mi, kí ni mo fẹ́ fàyọ lórí fídíò tí ẹ ṣẹ̀ wò tán yìí? Èyí tí mo fẹ́ fàyọ lórí fídíò tí ẹ ṣẹ̀ wò tán yìí, èyí tí mo fẹ́ fàyọ lórí fídíò tí mo ṣẹ̀ tẹ́ ṣẹ̀ wò tán yìí, ẹ̀yin èèyàn mi, òun ni wípé ṣé fídíò tẹ́ ń wò yìí, ó dà pé ó ti ń lọ síbi 6 months sìn, àbí 5 months, àbí jù bẹ́ẹ̀ gan, tí àwọn Afẹ́nifẹ́re tí wọ́n ti lọ gbéra, tí wọ́n ti gbéra nígbàrà tí Tinubu gorípò, tó gun orí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tán, làwọn guys gbéra tán lọ bá. Ẹ wo àwọn ọ̀nà tí wọ́n dárúkọ yẹn.
Ìjẹ́ mọ̀ pé dìsín ọ̀nà yẹn sì wà bó ṣe wà tẹ́lẹ̀ síbẹ̀, Federal Road tí àwọn ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ n sì sọ pé ẹ̀yin bàbá wa, torí a fẹ́ pàrọwà sí yín lẹ́ni ni. A dẹ̀ fẹ́ fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, a fẹ́ jẹ́ kẹ́ ẹ rí nírìí wípé àwa ọmọ yín, ṣé àwa ló yẹ ká tún tètè rí ìnà ju ẹ̀yin àgbà. Wọ́n ní tọmọdé bá lákìsà bí àgbà, ẹ̀ tó bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà. A lérò pé ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ yẹn lẹ́mọ̀ jù wá lọ, ṣùgbọ́n ṣé àwa yẹn la tún wá rí ìnà jù yín lọ? Bàbá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbéra, ẹ lọ sọ́dọ̀ Tinubu. Gbogbo àwọn ọ̀nà express road Benin sí kinní kan, ẹ Ọ̀rẹ́ sí Oǹdó, ẹ lọ wo Àkúrẹ́, ọ̀nà Àkúrẹ́ lásán sí Oǹdó, ẹ lọ wo bó ṣe rí. Gbogbo àwọn ọ̀nà tí ẹ sọ fún Bọ́lá Ahmed Tinubu, kò tí ì ṣẹlẹ̀ tó dáhùn bẹ́ẹ̀, kò tí ì ṣẹlẹ̀ tó ṣe ń bẹ́ẹ̀ náà. Ẹ wá wo kidnapping tẹ́ ẹ sọ ní àná alánà yìí, nírọ̀lẹ́ àná yìí, mo sì rí èèyàn tó pè mí pé ní Ìjẹ̀bú Òde, ní bá ṣe Ìjẹ̀bú Òru àbí Ìjẹ̀bú kinní kan ló tiẹ̀ pé, àbí Ìjẹ̀bú Ìṣàrà, wọ́n jí èèyàn mẹ́fà gbé nínú oko, wọ́n gbé sá lọ. Wọ́n sì wá àwọn yẹn di sí báyìí gbọ́ báyìí sọ̀rọ̀ yìí. Mo máa béèrè Ìjẹ̀bú Ìṣàrà àbí Ìjẹ̀bú Gbóbì, fẹ́ ṣe mistake bẹ́ẹ̀ tí Ìjẹ̀bú, èèyàn mẹ́fà ni wọ́n kó nínú oko, ni wọ́n kó lọ fún àti ìmọ̀bi tí Fúlàní kó lọ báyìí ní àná alánà yìí ni o, kì í ṣe pé báyà nǹkan tó ti pẹ́ o. Ní àná alánà yìí, èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, obìnrin méjì, obìnrin méjì, ọkùnrin mẹ́rin ni wọ́n kó lọ nínú oko láwọn Fúlàní. Kidnapping ò tí ì dúró náà. Eléyìí tó tún wá burú bẹ̀, ẹ sáré wo fídíò yìí.